Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin tẹ́ tí ń wọlé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí omidan. Gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ̀ tí pọ̀ lórí live yìí. Mo fẹ́ ká pọ̀ díẹ̀ torí mi fẹ́ tún mọ̀ ṣàwítúnwí asán. Ọ̀rọ̀ pọ̀ díẹ̀ tá fẹ́ jọ sọ. Ọ̀rọ̀ pọ̀ díẹ̀ tí a fẹ́ jọ wò. Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń wọlé, ẹ bá mi like, ẹ bá mi share, kẹ́ bá mi comment. But àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ àti pọ̀ lórí live yìí torí mo fẹ́ ká pọ̀ díẹ̀ so that àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mi tún fẹ́ máa repeat ẹ̀. Ṣe mọ̀ pé kálukú ń lọ sí ẹnu iṣẹ́, mi fẹ́ máa repeat àwọn ọ̀rọ̀ yẹn. So mo fẹ́ kẹ́ invite àwọn èèyàn kan pọ̀ díẹ̀ so that màá fi sọ àwọn ọ̀rọ̀ yẹn lẹ́sẹẹsẹ bó ṣe yẹ ká sọ. Gbogbo ẹ̀yin tí ẹ message mi, tẹ́ ń pè mí, "Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́, o ò ṣe show látọjọ́ yìí, o ò ṣe live látọjọ́ yìí, kí ló ṣẹlẹ̀?" Ẹ má bínú. Mò ń dúró de ọjọ́ 7 tí wọ́n láwọn fún bàbá kábíyèsí kán fi kó ọ̀rọ̀ wọn jẹ ni mò ń dúró de. Òní ló sì pé ọjọ́ keje. Ìgbà tẹ́mi sì ti wá rí wípé nǹkan kan ò ṣẹlẹ̀, Ọlọ́run ọ̀já burú ó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. A rò pé láàárọ̀ yìí tó pé ọjọ́ 7 yìí pé bóyá àwọn kan ò ti mọ́ ṣe nǹkan kan ni. Nígbà tó Ọlọ́run sì jẹ́ kí ilé Ògbómọ̀ṣọ́ jẹ́ ìlú àlàáfíà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí tí ò jẹ́ ń ṣe live nìyẹn o. Ẹ rí i pé mò ń kọ àwọn nǹkan sí page mi, mò ń kọ nǹkan sí page mi. Ẹ invite àwọn èèyàn, ẹ̀ tí pọ̀ tó. Mi ìfẹ́ mọ́ ṣe àtúnwí asán torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pọ̀ láàárọ̀ yìí. So ẹ invite àwọn èèyàn kó pọ̀ so that a fi jọ gbọ́rọ̀ yẹn. Number one, mo fẹ́ kọ́kọ́ sọ ọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ṣe live àtàwọn tí wọ́n ṣe fídíò lórí ọ̀rọ̀ bàbá Ṣọ̀ún Ọba Ghandi, kábíyèsí bàbá Orúmọgẹ̀gẹ̀ three, tó ń sọ pé tí wọ́n ń sọ ìsọkúsọ. Saheed Shittu, ọ̀rọ̀ tẹ́jọ́ ń yanjú nílọrin ní kẹjọ lọ máa yanjú. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ò kàn yín rárá rárá. Ẹ mọ̀ pé mi sọ̀rọ̀ látọjọ́ yìí. Ẹ má yẹ ká mọ fúnra wa back to back o. Ẹ má jẹ́ ká mọ̀. Ó sì nídìí tí ò jẹ́ ń jáde látọjọ́ yìí o. Ẹ má jẹ́ ká mọ fúnra, but this is enough, enough is enough. Ó ti tó bẹ́ẹ̀ yẹn. Ìwọ tí ẹ bá ti sọ ọmọ Ògbómọ̀ṣọ́ tó jẹ́ blogger, mọ nǹkan tó máa sọ lẹ́nu, mọ live tó máa jáde ṣe. Ìmáàmù Láfíàjì, ẹ kì í ṣe ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́. Tápà níyín, ẹ mọ nǹkan tẹ́ ẹ máa sọ. Ẹ má fi ẹnu àbùkù kan ọba tiwa o. Torí ẹni ó bá ti bú ọba Ògbómọ̀ṣọ́, gbogbo orírun Ògbómọ̀ṣọ́ ló ti bú o. Ẹ mọ nǹkan tẹ́ ẹ máa máa sọ lórí péèjì yín. Ẹ mọ́ tì torí wípé bóyá bàbá jẹ́ Christian kẹ́ ẹ wá mọ̀ ṣàbòsí, kẹ́ ẹ mọ̀ jáde sọ nǹkan tí ò yẹ kẹ́ ẹ sọ torí pé ẹ fẹ́ grow page yín. Ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ máa máa sọ o. That's number one warning tí mo fẹ́ fún yín, gbogbo ẹ̀yin blogger yẹn, oníyà mẹ́ta, oníyàwó mẹ́ta, àbí kí ló ń pè ẹ́, Saheed Shittu, Láfíàjì, ìmáàmù Láfíàjì, ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ máa máa sọ lẹ́nu ní péjì yín. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ là ń gbọ́ o, ní mò ń wò báyìí, ni mò ń wò live yín o. Ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ máa máa sọ o. Òdodo tó bá yẹ kẹ́ ẹ sọ, òní kẹ́ ẹ sọ. Ṣùgbọ́n èmi ò ní kẹ́ ẹ má sọ̀rọ̀ lórí tó wà nílẹ̀ yìí, ṣùgbọ́n kẹ́ ẹ mọ̀ bú ọba ti wá. Ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ máa máa sọ péjì yín. Ẹ mọ̀ ti torí pé ẹ fẹ́ grow péjì yín kó sí ń dà, ẹ mọ̀ fi ọ̀rọ̀ bá wa boost page yín. So fún díẹ̀ yìí, gbogbo yín àti bàbá àwò náà, torí mo rántí pé ní last year náà ni, ṣé last year ni àbí this year, tí n bá gbàgbé, ẹ̀yin fans mi, ẹ rán mi létí. Ọba àwò, ìgbà tó sọ pé òun fẹ́ gbé ìmáàmù kúrò ní ilé àwọn títí ń jẹ́ tó misbehave fúngbà yẹn, nǹkan kan ò ti torí ẹ̀ ṣẹlẹ̀ torí pọ́n jẹ́ Muslim, torí pọ́ba yẹn jẹ́ Muslim, ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ sọ anything. Èmi ò ní kẹ́ni tó ti ga kó wálẹ̀. Bàbá ò dẹ̀ fìgbà kankan sọ pé àwọn fẹ́ yọ bàbá ìmáàmù. Ẹgbọ́n yẹn kó clear sí yín dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ìròyìn òfegè káàkiri tí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, bàbá ò fìgbà kankan sọ pé àwọn fẹ́ yọ ìmáàmù o. Ṣé ti gbọ́ dáadáa? Ṣó ti clear? Ẹ pé peace gan, ẹ sì pé area commander, area commander nígbà tóun lọ ààfin lọ́dọ̀ bàbá, bàbá sọ fóun pé.
Àwọn ò yọ ìmáàmù. So ẹ mọ nǹkan tẹ́ ẹ máa máa sọ, ẹ mọ̀ mọ̀ dàlúrú, ẹ mọ̀ mọ̀ dàlúrú tọ̀. That's number one. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń support wọn pé kán máa bú ọba, àwọn ìkìlọ̀ kan tí mo kọ́kọ́ fẹ́ ṣe nìyẹn kí n tó lọ sínú agbami ètò. Ẹ mọ̀ pé kò ń ṣe bàbá kábíyèsí náà ń bú ṣá, wọ́n ń bú ẹ̀yin gangan, wọ́n ń bú ọjọ́ ọ̀la yín, wọ́n ń bú yín, wọ́n ń bú ọjọ́ ọ̀la yín, wọ́n ń bú gbogbo Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ní access lÓgbómọ̀ṣọ́ pátápátá, gbogbo yín náà ń bú. Wọn yọ ẹnìkan kan lẹ̀. Ṣe ẹ rò wípé bóyá nítorí pé bàbá jẹ́ Christian ni ẹ wọ́n wá ń bú Christian? Ah, hey. Wọn ò bú Christian, wọn ò bú bàbá gan, torí bàbá ò rí tẹ́nibọ́dì rò. Bàbá ń ṣe bọ́ọ̀lọ̀ ṣe náà wọn káàkiri ni. Bàbá ò rí tẹ́nibọ́dì rò. Wọn ò bú Christian, wọn ò bú bàbá. Ṣe ẹ̀ẹ̀mẹ́ni wọ́n ń bú ni? Gbogbo owó tó bá ti pera rẹ lọ́mọ Ògbómọ̀ṣọ́ pátápátá, tó ní nǹkan kan tàbí òmíràn l'Ógbómọ̀ṣọ́, tó sọ tí ń claim lọ́wọ́lọ́wọ́ báyìí pé à state of origin tí mò ń lò ó, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. Kọ́dà kó ṣe pọ́ ọmọ oríire ní ọkọ̀ ṣe sùúrù lérè, gbogbo gbogbo wa náà ń bú pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé wọn ò dákọ̀ mi, wọn ò dákọ̀ bàbá mi, dey play. Gbogbo yín àti bàbá yín o àti mọ̀lẹ́bí yín o, gbogbo wọn pátápátá náà ń bú. Tán bá ti lè bú orírun èèyàn, wọ́n ti bú yàn, kò kàn yé yín ni. Mo fẹ́ yànnàná àwọn nǹkan kan. Mo rí i pé wọ́n ń gbé àwọn Muslim kan, sorry to say this, kò ń ṣe gbogbo Muslim o. Mo ní Muslim lọ́rẹ̀ẹ́, mo ní Muslim láwọn bàbá kan, mo ní Muslim láwọn ẹ̀gbọ́n kan tó ṣe wípé àlékọ́ yẹn wọn ká mọ̀ fèwé ìbò. Wọ́n ń gbé píṣọ̀ ibi tí bàbá ti kúnlẹ̀ fún bàbá Adébóyè. Mo ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn láìmọye ìgbà, ìtorí mo dẹ̀ mọ̀ wípé nítorí pé bàbá kúnlẹ̀ fún bàbá Adébóyè yẹn làrífín yẹn fi fẹ́ pọ̀ ní ò fi sí ìbọ̀wọ̀ fún mọ́. Ẹ mú gbàgbé pé nígbà tí bàbá kúnlẹ̀ fún bàbá Adébóyè yìí, bàbá ò tí ìjọba wọn tí gbọ́ pàṣẹ. Adé tí wọ́n dé kìí ṣe adé ìṣẹ̀ǹbáyé, wọ́n kàn hún ni nígbà yẹn gẹ́gẹ́ bí ọ̀gá wọn. Wọ́n kúnlẹ̀ láti gba ire tó last, torí pé wọ́n ti bàbá ti fẹ́ kúrò ní under bàbá Adébóyè nígbà yẹn. Torí mo rí mọ̀mọ́ Mẹ́wọ̀ọ́láká náà tí wọ́n sọ pé lórí péjì wọn pé ẹ mo wo live wọn dáadáa. Ah, mummy, ẹ fọkọ̀ mi ẹ sẹ́ẹ̀sì gbogbo ń tẹ̀sọ̀ yẹn ẹ tó fi lè ṣe wípé ẹ kúnlẹ̀ fún bàbá Adébóyè, kí ló dé tẹ̀ ẹ mọ bọ̀wọ̀ fún màmù? Ṣé kí bàbá máa kúnlẹ̀ fún bàbá ìmáàmù ni? Ṣé ẹ mọ tẹ̀ ń ṣọṣá mà kí bàbá máa kúnlẹ̀ fún bàbá ìmáàmù lẹ́fẹ́ ni? Kò sí bó sì wulẹ̀ kó rí tó, bàbá ọba jẹ lórí gbogbo olórí ẹlẹ́sìn. Òtítọ́ ni wípé bàbá ìmáàmù àwọn olórí àwọn mùsùlùmí. Èmi ò dispute yẹn, mi ò dẹ̀ sọ pé rọ́ ni. Ìyẹn ò wá sọ wípé bàbá ìmáàmù ò mọ̀ fún bàbá ní ọ̀wọ̀ tó yẹ. No, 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 no. Ẹ̀yin kan lẹ̀ sì ń da àárín bàbá ìmáàmù àti ọba rú, torí nínú ìwádìí mi, wọ́n ní bàbá ìmáàmù ẹ ṣe alárìífín, kò dẹ̀ ń ríyàn, wọ́n ń ríyàn fín rárá. Ẹ̀yin kan lẹ̀ ń ṣe iṣẹ́ yẹn, lẹ̀ ń da àárín bàbá kábíyèsí. Ẹ mọ̀ pé mo máa ń sọ lórí péjì mi yìí, ẹ̀yin kan lẹ̀ ń da àárín bàbá kábíyèsí àti bàbá ìmáàmù rú. Gbogbo ẹ̀yin tẹ̀ wá ń ṣe, nínú ìwádìí mi, wọ́n láwọn kò ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ nú wọn, ọmọ Ìlọrin ni wọ́n. Ẹ kàn fẹ́ ba Ògbómọ̀ṣọ́ jẹ́, Ọlọ́run ní gbà fún yín. Ẹ lọ, ẹ kọrí sí Ìlọrin yín, ẹ lọ bàlú yín jẹ́, ẹ mọ̀ wo Ògbómọ̀ṣọ́, ẹ mọ̀ lọ. Kí ló dé? Ẹ ní kí bàbá ìmáàmù mọ́ gbà fọ́ba. Kí ló ṣẹlẹ̀? Yes, ẹ̀ ń fẹ́ kí bàbá kẹ́ mọ kúnlẹ̀ fún bàbá ìmáàmù, ṣó possible ni? Ẹ jẹ́ dárò kíní yìí ká tó mọ sọ̀rọ̀. Ẹ̀yin kan lẹ́dẹ̀ ń kó sí bàbá ìmáàmù nínú. Mo dẹ̀ fẹ́ sọ ọ̀rọ̀ kan láàárọ̀ yìí. Mo mọ̀ pé àwọn tí wọ́n súnmọ́ bàbá ìmáàmù, àwọn tó ní làákàyè tó dẹ̀ lóye ni wọ́n, bí bàbá mi Èjìdé, bàbá Sàkà Balógun, àwọn tó lóye, àwọn àgbà tó nímọ̀ níyín. Ẹ jọ̀ọ́, ẹ bá bàbá ìmáàmù sọ̀rọ̀. Àwọn tó ń tì wọ́n pé kí wọ́n mọ kọlu bàbá kábíyèsí, ọba òṣèré fìn.
Mo mọ̀ pé olóye ọlọ́gbọ́n ni yín. Àwọn bàbá méjèèjì tí mo sọ̀rọ̀, tí mo dákọ̀ wọn yìí, olóye àtọlọ́gbọ́n èèyàn ni yín. Àwọn ò sì lè bú yín torí èèyàn dáadáa ni yín l'Ógbómọ̀ṣọ́. Legacy tẹ́ sì fi sílẹ̀ ìlà àwọn ọmọ yín ni wọ́n ń jẹ lónìí. Ṣùgbọ́n nítorí wípé bàbá kúnlẹ̀ fún bàbá Adébóyè for the last time gẹ́gẹ́ bí ọ̀gá wọn, òun lẹ̀ wá ń lò against wọn lónìí. Kí ló dé tẹ́ bẹ̀rù Ọlọ́run, tẹ́ bẹ̀rù àtúbọ̀tán? Mo sọ lórí péjì mi wípé tó bá ṣe wípé bàbá ọba bá jẹ́ Muslim ní, gbogbo nǹkan yóò ní ṣẹlẹ̀. Ẹ má jà sábòsí mọ́, ẹ kú òun bẹ́ẹ̀, ẹ já bọ́lẹ̀ ń bẹ́ẹ̀, ẹ já fi àbòsí lẹ̀, ẹ já pa àbòsí tì. Àbòsí ò dáa. Bàbá ni wọ́n kọ́kọ́ kúnlẹ̀ fún ìránṣẹ́ Ọlọ́run ni. Ṣé ẹ ti rí fọ́tò tí ń jà rìnrìn látànà? Tẹ́yìn bá ní ẹ mọ àṣírí èèyàn tú, tẹ́ mọ̀rọ̀ sọ sí yẹn, àwọn kan náà tú àṣírí yín. Ṣé ẹ mọ fọ́tò tí ń jà rìnrìn lánàá? Àwọn kan náà ti gbé fọ́tò ìgbà tí bàbá sàn àná tán ti kúnlẹ̀, tí bàbá pásítọ̀ akata tán ti gbàdúrà fún wọn. Ìgbà yìí dẹ̀ ni bàbá ti jọba ní 5 years ago, kò ń ṣe pọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ jọba. So ẹ má jà sábòsí nípa yẹn, ẹ mọ́rọ̀ kó ń bẹ, kò sọ̀rọ̀ ń bẹ, bọ́lẹ̀ ń bẹ pé torí pé bàbá kúnlẹ̀ fún bàbá Adébóyè, bàbá ìyá mẹ́rin lákàyè wọ́n sọ wípé wọ́n gbọ́dọ̀ mọ respect. Ṣé kí wọ́n lọ́ mọ kúnlẹ̀ fún bàbá ìmáàmù ni? Mo mọ̀ pé bàbá ìmáàmù lóye, wọn kàwé, àwọn náà ní respect ẹ̀. Ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ ni wọ́n, wọn ò ní fẹ́ wùwà débi wípé wọ́n mọ expect wípé kí bàbá kábíyèsí wa mọ kúnlẹ̀ fáwọn. Ah, kò possible now. Ṣé wọ́n àìmẹ́ ni? Ẹ wá nígbà tí wọ́n ti kúnlẹ̀ fún bàbá Adébóyè, ó yẹ kí wọ́n mọ̀ bọ̀wọ̀ fún bàbá ìmáàmù náà. Ṣé kí wọ́n lọ kúnlẹ̀ fún wọn ní o? Ẹ jàre. That's number one thing tí mo kọ́kọ́ fẹ́ clear nípa ọ̀rọ̀ ó ṣe ìkúnlẹ̀, ó ṣe ìkúnlẹ̀. Ẹ wá nǹkan míì sọ, ẹ mọ́ gọ sí abẹ́ ẹ̀sìn. Ẹ jẹ́ káwọn èèyàn mọ nǹkan tẹ́ ń jà fún. Ẹ mọ́ gọ sí abẹ́ ẹ̀sìn kan wípé torí pé bàbá jẹ́ Christian. No, ẹ lè expect kí Muslim máa jọba lọ l'Ógbómọ̀ṣọ́, kò possible, kò possible now. That's second thing tí mo fẹ́ sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ ìgbà tí bàbá kúnlẹ̀ fún bàbá Adébóyè, òde ẹ̀yin expect kí bàbá ìmáàmù mẹ́rin respect bàbá ọba, ẹ ẹ̀yin expect kí ọba kó mọ kúnlẹ̀ fún bàbá ìmáàmù ni? Mo bi yín léèrè ni, ṣe nǹkan tẹ́ ẹ̀ expect fún nu pé ókè o, nígbà wọn ti kúnlẹ̀ fún bàbá Adébóyè o, ẹ̀yẹ wọn lọ mọ kúnlẹ̀, kán mọ kúnlẹ̀, kán mọ bọ̀wọ̀ fún màámù náà. Ṣèbó lórí ẹ̀sìn làwọn náà? Ṣé ọjọ́ orí bàbá Adébóyè àti bàbá ìmáàmù nǹkan kan náà ni? That's number one. Ẹ jọ̀ọ́, bá mi share live yìí, ẹ like, kẹ́ share live yìí dáadáa, ẹ bá mi share rẹ̀. Ṣé ọjọ́ orí bàbá Adébóyè àti bàbá wa bàbá ìmáàmù, ṣé ọjọ́ orí wọn bákan náà ni? Àbí nítorí pé èèyàn wá bọ̀wọ̀ fún yàn, àti wípé ṣé bàbá kábíyèsí wa nìkan títí wá fi wá fẹ́ lé l'Ógbómọ̀ṣọ́ ní ọ̀kọ̀ọ̀kọ́ kúnlẹ̀ fún ìránṣẹ́ Ọlọ́run? Ọ̀ọ̀ni Ifẹ̀ tó jẹ́ olórí gbogbo orírun Yorùbá, bàbá kúnlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì pẹ̀lú adé lórí, bàbá kúnlẹ̀ fún ọba àwọn ọba. Bàbá kúnlẹ̀ fún ọba àwọn ọba pẹ̀lú adé lórí. Bàbá àná ní Ọ̀yọ́, kí bàbá tó wàjà, tí bàbá ṣe jẹ́ akíkanjú, tí bàbá bá wà nù ṣọ́ọ̀ṣì, bàbá ó kúnlẹ̀. Kìí ṣe bàbá Adébóyè ni bàbá kúnlẹ̀ fún. Ọba tó dá wọn, Ọlọ́run tó ju Ọlọ́run lọ ni. Kí ló dé tàwa ń ṣàbòsí? Ìkan sì ṣẹlẹ̀ ní Mẹ́kà ń jò ní ìtàn ní olórí adé, ẹni tó bá jẹ́ tó bá ti jẹ́ adélé lórí wọn èsírílẹ̀, tí bàbá Ìwò sírílẹ̀ ní Mọ́kà, tí gbogbo àwọn èèyàn jáde sí wọn, àwa yìí defend wọn wípé wọ́n wà níwájú Ọlọ́run ni. Ṣùgbọ́n tó bá ti di ibi ti Christian, ẹ ní sọ òótọ́ ọ̀rọ̀ tó bá yẹ kẹ́ ẹ sọ. Kí ló ṣẹlẹ̀ gangan ná? Ẹ má já sábòsí mọ́, ẹ já fàbòsí lẹ, ẹ já bọ́lẹ̀ ń bẹ̀, ẹ já bọ́lẹ̀ ń bẹ̀. Àbòsí, àbòsí ò lérè. Kò sí bó ti wulẹ̀ kó rí tó, bàbá ìmáàmù àti bàbá wa ọba Ghandi wọ́n parí ìjà. Tán bá wá parí rẹ̀, gbogbo àwa àtọ̀rìn wá tá à ń bá wọn kó náà mọ́, tá à ń bá wọn dá sí ẹ mọ́ gbà, ẹ ṣe kínní, ẹ ṣe kínní.
Tó bá parí, mo la fẹ́ fojú sí? Gbogbo ẹ̀yin tí wọ́n àwọn blogger sì ń bú bàbá wa ọba, tí wọ́n ń bú bàbá wa ọba Ghandi, tẹ́ ń lọ sí péjì yẹn, tẹ́ ń lọ hail wọn, ẹ̀ ń fira yín ṣẹ̀sín ni, toró rírun yín náà ń bú. Ara yín ilẹ̀ fi ń ṣẹ̀sín. Ẹ rò pé bàbá ọba tó wà ń bẹ̀ ni? Kèé ṣe. Àwọn ọmọ yín náà ó dìde fúnpò kan lọ́jọ́ iwájú. Bó ṣe rí nù. Ìtàn ekú, ìtàn máa ń sùn ni. Èmi sọ o, mi ò sọ wípé ẹni tó lo òkè kò wálẹ̀. Kò sì sígbà kankan nínú ìwádìí tèmi tèmi gbọ́ pé bàbá kábíyèsí fẹ́ yọ ọba Ghandi, àwọn fẹ́ yọ bàbá ìmáàmù. Kò possible, torí mo ṣe ìwádìí débi wípé bàbá ọba Ghandi nífẹ̀ẹ́ bàbá ìmáàmù gidi gan. Ẹnìkan sọ pé, ẹnìkan sọ nínú write up mi lánàá wípé tó sọ, ẹnìkan comment pé ṣé bàbá ìmáàmù tí bàbá ọba ń pè tí wọn ò gbé kọ̀, ìgbà tí wọn ò gbé kọ̀, wọ́n fẹ́ wọ ààfin, wọ́n tilẹ̀kùn mọ́ wọn kán mọ́ wọ ààfin rárá? Ṣé wọ́n tilẹ̀kùn àbí wọ́n tiẹ̀ ti dá ààfin ná tán wá dé ààfin? Bóyá wọ́n mú ẹ̀ṣọ́ aláàbò kan lọ́wọ́ tán wá dé ààfin, tí wọ́n sọ pé ẹ̀yin bàbá ìmáàmù, ẹ mọ̀ wọ ààfin o. Ṣé bàbá ti sọ bẹ́ẹ̀ rí? Ẹ tiẹ̀ jẹ́ kí bàbá sọ ọ́ ná wípé òkè bàbá ìmáàmù, ẹ mọ̀ wípé ìfẹ́ gan ló wà ń bẹ̀, pé òun travel, ò dágbére fún mi. Ìfẹ́ ni. Ó fi hàn wípé bàbá sì nífẹ̀ẹ́ bàbá ìmáàmù náà fi béèrè pé kí ló dé tó tiẹ̀ travel tẹ́ lọ rìn àjò, ẹ̀ dágbére fún mi. Ó yẹ kẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ rò ó jinlẹ̀ wípé bàbá Ghandi, ọba wa Òrímọ̀gẹ̀gẹ̀ tìrì, wọ́n nífẹ̀ẹ́ bàbá ìmáàmù ni náà fi béèrè bẹ́ẹ̀, pé tí ò bá sífẹ̀ẹ́, bàbá ò ní béèrè pé kí ló dé tẹ́ ẹ lọ rìn àjò tẹ́ ẹ sọ fún mi. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ó dàbí pé mo ti sọ point méjì, mi ìfẹ́ tún máa ṣe àtúnwí asán. Mo ti sọ point méjì. Gbogbo ẹ̀yin tí ẹ̀ wá ń sọ wípé ẹ fẹ́ dá ìjẹ̀ sílẹ̀ lÓgbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ náà ń pe bí. Ẹ jẹ́ kó yé wa, Ògbómọ̀ṣọ́ náà ń pe bí. Àti mùsùlùmí, àtòníṣẹ̀ṣe, àti Kìrìsìtẹ́nì, àjọ máa ń ṣe lÓgbómọ̀ṣọ́ ni o. Àwọ̀ èébára wá jíjẹ lẹ́sìn mẹ̀sìn, àìbára wá jíjẹ. Àmì o, ẹ ṣe ń gan sà, Mr. Musa. Àní àkì í bára wá jà, ṣùgbọ́n àwọn kan ti wà ní abẹ́ ọ̀rọ̀ yẹn tí wọ́n èé ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, tí wọ́n ń kọ yín bàbá ìmáàmù pé ẹ mọ́ gbà, ẹ mọ́ gbà fún bàbá Ṣọ̀ún, ẹ ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Bàbá Ṣọ̀ún, bàbá ìmáàmù, mo mọ̀ wípé ẹni tó lóye, tó kàwé, tó lọ́gbọ́n orí ni yín. Ẹ lo ọgbọ́n yín, ẹ má jẹ́ kí wọ́n ba ilé bàbá yín jẹ́. Ẹ rántí wípé tó bá yá, àwọn ọmọ tí yín náà ó tún gbégbá páwọn fẹ́ ṣe nǹkan lÓgbómọ̀ṣọ́. Ẹ má jẹ́ kí àwọn àtọ̀rìn ìwà tí wọ́n ń sọ fún yín pé ẹ má gbà, ẹ múra, ẹ má ṣe kinní kan, ẹ má jẹ́ kí wọ́n kọlù yín kán dàrin ẹ̀yin àti bàbá kábíyèsí rú. Ṣèbó níbẹ̀ ṣe jọ mọ́ ń ṣe tẹ́lẹ̀. Gbogbo ìgbà tẹ́ ń wọnú yàrá bàbá kábíyèsí tẹ́jọ́ ń sọ̀rọ̀, kò sẹ́nì kankan bẹ́ẹ̀, kò sí ẹnì kankan bẹ́ẹ̀ náà gbà náà. Ṣùgbọ́n gbogbo àwọn tí ń kọ́ yín wípé ẹ mọ́ gbà yìí, ẹ jẹ́ kó yé wọn wípé ilé bàbá mi leléyìí, ìta bàbá mi leléyìí, ojúbọ bàbá mi leléyìí, ojúde bàbá mi leléyìí, mi gbọ́dọ̀ bàjẹ́. Tẹ́ ẹ bá fún àyè ní àwọn alákatakítí ẹ̀sìn kan tẹ́ ń bá wá da Ògbómọ̀ṣọ́ rú, ó kọ̀ yẹn ò ní parẹ́ títí láí. Kódà kó mọ̀ ṣe pé ẹ̀yin lẹ rán wọn, ẹ̀yin kọ́ lẹ rán wọn, right? Ẹ sì rán wọn pé kí wọ́n gbìjà yín, ṣùgbọ́n nítorí pé ìmáàmù ni, ìmáàmù ni, a fẹ́ gbìjà máàmù, ó kọ̀ yín ò ní parẹ́. Bàbá, ẹ ṣàtúnṣe, ẹ ṣe àtúnṣe kó dán mọ́rán láàrin ẹ̀yin àti bàbá kábíyèsí. Onílùú ò ní fẹ́ kí ìlú ó tú. Ẹ má wò wípé torí pé ẹ̀ ń ṣe ọba, bàbá ìmáàmù, ẹ jọ̀ọ́ ẹ bá mi tag wọn. Ẹ má wò wípé torí pé ẹ̀ ń ṣe ọba, tẹ́ ẹ bá gbà káwọn kan wá ba ilé bàbá yín jẹ́, wọ́n padà fi bú yín.
Wọ́n padà fi bú yín tó bá yá. Ẹ̀kọ́ date onílẹ̀ pé Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ sọ kinní kan. Tẹ́ ẹ bá fún wọn láyè láti sọ̀rọ̀ sí orírun yín bí ò sí yẹ kán sọ̀rọ̀, wọ́n padà fi bú yín tó bá yá. Ẹ mọ́ gbàgbé wípé àwọn ọmọ tó tinú yín jáde, bàbá ìmáàmù, wọ́n tún gbégbá báwọn fẹ́ ṣe nǹkan l'Ógbómọ̀ṣọ́. Mo sọ fún ẹnìkan lánàá, mo ní tó o bá rò wípé bóyá pé tẹ́ ẹ bá rò wípé kẹ́ mọ̀ sọ̀rọ̀ sí bàbá Sàkàsàkà pé à ìkúkú nìkan tí mo fẹ́ gbà lọ́wọ́ bàbá kábíyèsí, mi ìkúkú ṣe pé kinní kan, mi ìkúkú ní nǹkan kan tí mo fẹ́ gbà ń bẹ̀. Tí wo ò bá ní tó fẹ́ ṣe, tí àwọn ọmọ rẹ bá dìde báwọn fẹ́ ṣe nǹkan l'Ógbómọ̀ṣọ́ yìí, ìtàn sọra rẹ̀. Wọ́n ní ẹ ti gbàgbé wípé lọ́jọ́ kìíní àná, bàbá rẹ̀ ń bẹ lára àwọn tó líìdì àwọn tí wọ́n lọ dàfin rú, àwọn tí wọ́n lọ da ibi báyìí rú, àwọn tí wọ́n ní kẹ́nìkan mọ̀ bú ọba. Bàbá rẹ̀ ń bẹ ń bẹ. Ah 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 ah. Gbogbo nǹkan tábà máa ṣe láyé, ẹja máa rántí àtúbọ̀tán. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ mọ́ gbàgbé wípé bàbá wa Ṣọ̀ún àná, kọ́lọ́ fọ̀rún kẹ́ wọn kán tó wàjà. Ìgbà tí ìjà kan ṣẹlẹ̀ ní chọ́ọ̀chì orí òkè, mo sọ lórí péjì mi tí mo kọ right up yẹn, bàbá ní kí wọ́n lọ ti chọ́ọ̀chì orí òkè bóyá ọ̀sẹ̀ 2 àbọ̀sẹ̀ 3 ní àwọn ẹnìkan kò fi jọ́sìn chọ́ọ̀chì orí òkè ńgbà yẹn. Mi rò pé kírísítẹ́nì kankan lu ààfin lọ pariwo. Mi rò wípé kírísítẹ́nì kankan wọ́n bòde nítorí wípé bàbá ti wọ́n ti chọ́ọ̀chì orí òkè. Ó tún ṣẹlẹ̀ ní chọ́ọ̀chì òkè lẹ́rìn náà. Kí wọ́n ló ṣẹlẹ̀? Ṣé nítorí pé bàbá jẹ́ kírísítẹ́nì? Ẹ má jà ṣe báwọn. Ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ ni wà, àìsàn máa le. Ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ wọn kì í jagun bí ẹrú. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Gbogbo àwọn bloggers tí wọ́n tẹ̀rí, tí wọ́n ń jáde, tí wọ́n ń bú bàbá, kìí ṣe bàbá ògbó, bàbá kọ́ náà ń bú. Ẹ̀yin bloggers tẹ wà l'Ógbómọ̀ṣọ́ tí ẹ̀ lè sọ̀rọ̀ sí wọn fún àwọn tí wọ́n ń bú bàbá nítorí wípé nǹkan tí wọ́n jẹ tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ẹ wá dákẹ́ ẹ̀ sọ̀rọ̀. Kìí ṣe bàbá náà ń bú. Èmi àti ẹ tájọ́ ọmọ Ògbómọ̀ṣọ́, orírun wa náà ń bú, àwa gángan náà ń sọ̀rọ̀ sí. Bàbá ìmáàmù, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i, ẹ ṣe ètò àpérò bẹ́yìn àti bàbá kábíyèsí ó ṣe parí ìjà. Bàbá sì nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin ẹ tí ẹ lọ sáàfin lọ́jọ́ kan, kẹ́ ẹ lọ sáàfin lọ́jọ́ kan, kẹ́ ẹ wá mú ẹ̀ṣẹ̀ ǹgẹ̀sà ẹ̀ṣọ́ aláàbò kan dání àbí méjì, kẹ́ ẹ wá lu ààfin, kẹ́ ẹ wá mọ̀ wò bóyá wọ́n ò lè yín padà láàfin pé ẹ ṣe wá sàfin. Sister mi, good morning. Kẹ́ ẹ wá mọ̀ wò ó bóyá tẹ́ ẹ bá dé ààfin, ẹ ṣiṣẹ́ ọmọkọ náà, ẹ ṣèṣe ọmọkọ, ẹ má jẹ́ nìkan kan tì yín gbọ̀ngbọ̀n, ẹ má jẹ́ kán mọ̀ tì yín, kán mọ̀ tì yín. Ìlú Ògbómọ̀ṣọ́ ìlú àlàáfíà ni. Ìlú àlàáfíà nílùú Ògbómọ̀ṣọ́. Gbogbo àwọn tí ẹ̀ ń allow láti máa sọ̀rọ̀ sí orírun yín, ẹ̀yin gangan ṣé kò mọ dùn yín ni bẹ́ẹ̀ ṣe ń gbọ́ àwọn fídíò yẹn? Ṣó ń dùn mọ́ yín ni sà? Èmi ti sọ kinní kan lórí péjì yìí lọ́jọ́ òní, mo dẹ̀ ti sọ pé ọ̀rọ̀ yìí kò sí lọ́wọ́ bàbá. Àwọn ilé Ayílára ni wọ́n jọ yanjú ọ̀rọ̀. Tó bá fẹ́ di wípé ẹ̀rẹ̀ fẹ́ tẹ bá bàbá lórí ọ̀rọ̀ ilé Ayílára, gbogbo ọmọ ilé Ayílára tó bá ti dá ààfin, kí bàbá máa lé wọn, ká máa lé wọn síta, ká má jẹ́ kí wọ́n kó ẹrẹ̀, ká má jẹ́ kán kó bá wọn. Good morning, sister. Ká máa lé wọn. Tó bá ṣe wípé ìlú mi ni, wọ́n á ti bá àwọn oyè yẹn gan nílé wọn pé rádaràdá tẹ̀ ń ṣe kiri yìí. Bò torí pé a ní ọba tó kàwé, tó dẹ̀ nímọ̀, tó gentle, bàbá ò sọ̀rọ̀.
Gbogbo ilé Ayílára tó bá ti dé ààfin, ẹ mọ́ lé wọn kẹjọ lọ mọ́ yanjú wàhálà tí ń bẹ láàrin ara wọn lé wọn. Ilé wọn náà ti jọ ní issue, kán wọ́n kó ẹ̀rẹ̀ bá yín láàfin. Kí ló dé? Enough is enough. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, bẹ́lẹ̀ ó bá wá sọ, ẹ tí ẹ fẹ́ gbọ́rọ̀, ẹ fẹ́ sọ̀rọ̀ mí ní social media, ẹ ń sọ̀rọ̀ sí bàbá ọba, ọba odidi ọba ìlú, odidi ọba ìlú. Ẹ tí ẹ̀já bẹ̀rù orí wa ká bẹ̀rù àtúbọ̀tán. Mo ti sọ ṣáájú, bàbá ìmáàmù, àwọn tí wọ́n ń tì yín sí bàbá kábíyèsí, ẹ ṣe jẹ́jẹ́. A mọ̀ yín lólóye ẹ̀dá, a mọ̀ yín lẹ́ni tó lọ́pọlọ, a mọ̀ yín lẹ́ni tó nímọ̀. Ẹ mọ̀ jẹ́ kẹ́nìkan tì yín sí ọba. Bàbá wa béèrè pé bàbá ìmáàmù, kí ló dé tó dágbére fún mi tẹ́ fi lọ rìn àjò? Ìfẹ́ ló wà ń bẹ̀, ìfẹ́ ni. Tí wọn bá nífẹ̀ẹ́ yín, wọn ní béèrè. Àìmọye ẹni tó jẹ́ pé wọn ò béèrè pé bò ní sẹ́ni ní láìfẹ́ wọn kò bá jáde, ò bá wọlé, ṣùgbọ́n torí ìfẹ́ tí bàbá ní sí yín ló jẹ́ kán mọ̀ béèrè tán béèrè. Ẹ wá àlá o, àwọn tí wọ́n sọ ọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n ń sọ̀rọ̀ sí bàbá yín. Ẹ mọ̀ pé bàbá yín ni bàbá Ògbómọ̀ṣọ́, bàbá yín ni ọba. Wọ́n ń sọ̀rọ̀ sí bàbá yín ṣàkàṣàkà, ẹ sì sọ nǹkan kan. Àti Saheed Shittu tí wọ́n ti ní tán ní issue nílọrin, tí wọ́n bà lọrin jẹ́, ẹ wá rò pé Ògbómọ̀ṣọ́ lẹ fẹ́ fi cash out, torí pé ẹ̀rí Ìlọrin cash out mọ́. Àtọ́yàwó mẹ́ta, gbogbo yín ẹ wá ń sọ tí ò yẹ kẹ́ ẹ sọ ní social media. Ẹ dẹ̀ ń wò ẹ dẹ̀ ń wò wọ́n, ẹ̀yin lẹ rán wọn ni. Àwọn èèyàn sọ̀rọ̀ sí bàbá yín, ẹ dẹ̀ sọ anything, ẹ dẹ̀ ń wò wọ́n, ẹ dẹ̀ ń wò wọ́n, kán mọ́ ṣe lọ. Bàbá, mo mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ́ràn wọn, kò lè jẹ́ ẹ̀yin lẹ́ràn wọn kán mọ̀ sọ̀rọ̀ sọ́ba, kán mọ̀ sọ̀rọ̀ sí bàbá yín. Ẹ mọ̀ pọ́ ba bàbá yín ni. Nínú àwọn tàbí tí mo sì mọ̀ ń wò, ẹ mọ̀ sọ wípé ẹ fẹ́ kí orírun yín, pé ọmọ ọkọ ni yín, ẹ sì fẹ́ k'anybody bà orírun yín jẹ́. Gbogbo ẹ̀yin bloggers tẹ́ ń sọ tí ò yẹ kẹ́ ẹ sọ lẹ́nu, ẹ lọ wà very careful, ẹ lọ wà very careful. Ẹ mọ́ ti torí wípé bàbá ò sọ̀rọ̀, èèyàn ń sọ̀rọ̀ sọ́ba ṣàkàṣàkà kó mú lọ, kó mú jẹ gbé. Ẹ mọ̀ mọ́ sọ̀rọ̀ nípa pé Yorùbá level ni, kò sí nǹkan kan. Téèyàn bá bú ọba tó bú lẹ́yìn gan tí èsè wájú rẹ̀, my sister, insult yẹn ti pọ̀ jù, insult yẹn pọ̀ gan-an. Tọ̀ gẹ́gẹ́ bí tí mo sọ ká tó bẹ̀rẹ̀ ètò, òní níjọ́ keje o. Ẹnìkan sọ lórí platform rẹ̀ wípé tí bàbá ò bá kọ́rọ̀ tí wọ́n sọ jẹ fúnjọ́ 7, àwọn ò ṣe nǹkan tí ò dáa fún bàbá. À ń retí tẹ́ fẹ́ ṣe l'Ógbómọ̀ṣọ́ sáà. Tẹ́ ẹ bá fẹ́ bàlú yín jẹ́ níwò, ẹ lọ bàlú yín jẹ́. Ògbómọ̀ṣọ́ náà ń pe bí ẹ lè bògbómọ̀ṣọ́ jẹ́ láyé. Kí ló dé? Àti Kírísítẹ́nì àti Mùsùlùmí àti oníṣẹ̀ṣe àjọ ń ṣe l'Ógbómọ̀ṣọ́ ní. Kí ló dé tẹ́ fẹ́ dà wá rú? Kí ló dé tẹ́ fẹ́ bà wá jẹ́? Àìmọye àwọn bàbá tó jẹ́ Mùsùlùmí táwa ń wọ ọ̀dọ̀ wọn l'Ógbómọ̀ṣọ́ yìí, à ń wọ ọ̀dọ̀ wọn, à ń jáde, àlàáfíà sì ń jọba. Ẹ ti wá fẹ́ sọ di wípé àti Kìrìsìtẹ́nì o, àti Mùsùlùmí o, àti oníṣẹ̀ṣe, kájọ mọ́ bára wa jà l'Ógbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ èsè lọrin. Gbogbo ẹ̀yin tẹ́ sì wà lábẹ́ ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ jẹ́ ọmọ Ìlọrin, àmọ̀ yín, àlè dákọ yín, àní dákọ yín, ṣùgbọ́n àmọ̀ yín, àmọ̀ yín. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń fún àwọn bloggers ní content. Ẹ wá fún àwọn bloggers ń sọ̀rọ̀ sí bàbá yín ṣàkàṣàkà, ẹ̀yin náà sì sọ nǹkan kan, wọ́n fi bàbá yín cash out. Oníyàá mẹ́ta, Saheed Shittu, mọ̀mọ́ wẹ́wẹ́ láká náà sọ pé nígbà tí ó fi lè mú bàbá tí wọ́n fi kúnlẹ̀ fún bàbá Adébóyè, ó yẹ kí wọ́n bọ̀wọ̀ fún bàbá ìmáàmù. Ṣé kí wọ́n lọ kúnlẹ̀ fún bàbá ìmáàmù ni? Bàbá ìmáàmù, ẹ káàárọ̀ o. Mi ò mọ báwọn èèyàn ṣó ń ronú kẹ́ tó bọ́ síwájú kẹ́ tó mọ sọ̀rọ̀.
Àá, nǹkan tí mo rí ń bẹ̀ ni wípé àwọn Kírísítẹ́nì ò ń sọ̀rọ̀, àmọ́ ń gentle. Ìgbà tí bàbá sọ̀rọ̀ àná lọ ti chọ́ọ̀chì orí òkè, tí wọ́n ti chọ́ọ̀chì òkè lérin, ǹjẹ́ a rí Christian kankan kó jáde kó ṣe fídíò fún bàbá? A fún bàbá lọ́wọ́. Christian máa ń fún àwọn aṣíwájú ní ọ̀wọ̀ àti àpọ́nlé. Ó wà nínú nǹkan tí wọ́n máa ń kọ́ wa ní church. Òtítọ́ ni wípé a ní àwọn Muslim náà tó ṣe wípé wọn èé rí àgbàlagbà fín láyé. Tí mo ṣe jẹ́ Christian yìí, mo ní àwọn bàbá mùsùlùmí tó yẹ pé mò ń fún ní ọ̀wọ̀. Yes, God bless you, my sister. A ní àwọn mùsùlùmí, àǹtí Díọlá nìsín, ọ̀rẹ́ mi ni wọ́n. Àìmọye mùsùlùmí tí mo ní lọ́rẹ̀ẹ́ tó jóbìnrin, àìmọye mùsùlùmí tí mo ní lọ́rẹ̀ẹ́ tájọ jọ́kùnrin, tájọ máa ń sọ̀rọ̀. Ẹ̀dẹ̀ wá dé, ẹ̀dẹ̀ wá dé, ẹ̀dẹ̀ wá fẹ́ yà wá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Torí pé àwọn Kírísítẹ́nì ò kì í sọ̀rọ̀. Wọ́n máa ń fìjà fọlọ́njà pé ẹ mọ̀jà sọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀ ẹ mọ̀jà ṣe pé ṣé ti rí wípé àìsọ̀rọ̀ wa báyìí ó ti ń di nǹkan míì fún wa, igi mú ẹlẹ́dẹ̀ sì ti ń wọgbà. Torí wípé tá a bá sọ̀rọ̀, wọ́n ní wípé a ṣe sọ̀rọ̀. Ṣé ti rí wípé àìsọ̀rọ̀ báyìí díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, iná Kìrìsìtẹ́nì ti fẹ́ kú lÓgbómọ̀ṣọ́ tẹ́ ẹ̀ bá mọ̀. Iná Kìrìsìtẹ́nì ó ti fẹ́ kú lÓgbómọ̀ṣọ́ tẹ́ ẹ̀ bá mọ̀. Wọ́n ti fẹ́ sọ Ògbómọ̀ṣọ́ di Ìlọrin àti Ìwó. Tẹ́ ẹ̀ bá mọ̀, kó lọ yé yín dáadáa, ẹ̀yin Christian tẹ́ wà lÓgbómọ̀ṣọ́. Àwọn alákatakítí kan ti fẹ́ wá gba Ògbómọ̀ṣọ́ mọ́ yín lọ́wọ́. Tí ò bá yé yín, kó lọ yé yín láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀ẹ̀kan mọ́ ní. Ìgbà tẹ́nìkan sọ nínú fídíò rẹ̀ pé ẹ Muslim ló pọ̀ jù lÓgbómọ̀ṣọ́, mo kàn rẹ́rìn. Chọ́ọ̀chì Òkèlẹ́rin lásán ó ti cover mosque mẹ́ta. Òkèlẹ́rin lásán ó ti cover chọ́ọ̀chì, ó ti cover mosque bí bọ́. Torí wípé à ń gbégbé àlàáfíà lÓgbómọ̀ṣọ́, a kì í sọ̀rọ̀, àmọ́ ń dá lé torí àmọ́ jọ ń ṣe ni. Ó lójú lẹ́tẹ̀dẹ̀, ẹ bá Christian, ẹ bá Muslim, ẹ bò oníṣẹ̀ṣe. Yes sir, yes sir. Ẹ àǹtí Yakubu, ẹ jẹ́ n kọ́kọ́ fèsì sí ọ̀rọ̀ yín. Kò sẹ́nì kankan tó lè sọ Ògbómọ̀ṣọ́ di ìlú mùsùlùmí nìkan. Ó ti wà látayébáyé, àjọ mọ́ ń ṣe ni, àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì, àjọ mọ́ ṣe ni, á sì jọ mọ́ ṣe lọ ni. Kò sí ẹnì kankan tó lè dàwárú. Gbogbo ẹni tó bá ń pè tí ogun l'Ógbómọ̀ṣọ́, ìlú wọn àti ilé wọn ìlógun ò ní tán bẹ́ẹ̀ títí láé. Mr. Rafiu, ọ̀rọ̀ pé rólé apá kan dápá kan sí kọ̀. Mo ti sọ lórí ètò yìí wípé tó bá ṣe wípé àwọn ilé Ayílára ló fẹ́ mọ kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ bá bàbá kábíyèsí, tí àwọn ilé Ayílára bá ti dí ààfin, kí bàbá lé wọn, kán lé wọn tèfètèfè, ẹjọ́ lọ́mọ yanjú ọ̀rọ̀ lé yín. Kí ló wà ń bẹ̀? Ẹjọ́ ní ìṣù pẹ̀lú ọ̀rọ̀ lé yín, ẹjọ́ lọ yanjú ẹ̀. Ìgbà tẹ́ ẹ̀ sì rí yanjú, tó bá ṣe wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe nímọ̀, bàbá ìmáàmù tọ́nà ń sì ń gbà fún yín, ó yẹ kẹ́ ẹ padà sọ́dọ̀ bàbá kábíyèsí pé ẹ rọ́rọ̀ yanjú o, kí bàbá kábíyèsí wá pé gbogbo yín papọ̀, kélé rojọ́, kélé náà rojọ́. Ok, àwọn ìgbà tí wọ́n wá yan àwọn káńsù tí ó wo ẹ̀rí ẹni yẹn sọmọlé, sàtífíkẹ́ẹ̀tì mi ní ìgbà tí mo ṣèyàwó, ẹ wá bá mi, àbí ìgbà tí mo ṣèkómọ, ẹ wá bá mi. Láti primary school, ilé Ayílára ni mò ń jẹ́. Ó ṣe wádìí sí tẹ́ni mi ò ń sọmọ ilé Ayílára. Ẹ̀yin ẹ kó evidence kalẹ̀, káwọn apá kejì náà kó evidence wọn kalẹ̀. Tí bàbá sà ti gbé ìgbìmọ̀ kan dìde tí ó ṣèwádìí lórí ọ̀rọ̀ yìí, kò lè kò sí tó kan ọba, kò kan bàbá. Mo wá gbọ́ tẹ́nìkan sọ wípé bàbá ìmáàmù ò lẹ́tọ̀ọ́ sáàfin. Ṣé bàbá ìmáàmù dáàfin wọn lé wọn ni?
Ẹ jẹ́ kí bàbá ìmáàmù dé ààfin kí wọ́n wá lé wọn ná, kí wọ́n mú amòfin kan lẹ́yìn tàbí kán mú ọlọ́pàá kan lẹ́yìn, kẹ́ ẹ wá wò bóyá tó bá ti wá dàfin òun wà sọ pé ẹ máa lọ o, ìfẹ́ rí bàbá ìmáàmù o. Àá ẹ lè expect láyé kí ọba, odidi ọba, kó wá mọ̀ lọ bá ẹni tán jọ wà lábẹ́ rẹ̀ wípé ókè o, tó wà lábẹ́ ọba wípé ẹ máa bọ̀ wá. Kò possible. Ìyí tó fa gbogbo ọ̀rọ̀ yìí láti ilẹ̀ kò ju wípé kóòtù tí bàbá ìmáàmù gbé bàbá lọ, wọ́n jọ ń ṣe ni, wọ́n jọ ń ṣe nǹkan ni, nǹkan náà jọ ń ṣe, kò sí nǹkan tí wọ́n jọ ṣe. Ṣó ti yé wa báwọn? Bàbá ò tí bàbá bá dé, tí bàbá ìmáàmù bá dé ààfin, tí wọ́n wá lé wọn pé ìfẹ́ rí ọ ìmáàmù, ìgbà yẹn làwọn mọ̀ pé bàbá ti dá sí i. Ẹni ẹ̀ ń pe bàbá, wọ́n ti block nọ́mbà yín. Àá, God bless you, my sister. Ẹni ẹ̀ ń pe bàbá, wọ́n ti block nọ́mbà yín. Ẹ̀yin ẹ lọ ààfin. Mo mọ̀ pé àwọn bàbá kan bẹ tí bàbá respect dáadáa. Ẹ mú bàbá Èjìdé dání, ẹ mú bàbá Sàká Balógun dání, ẹ dáàfin, kẹ́ ẹ wá wò bóyá wọ́n wà lé yín pé kẹ́ ẹ mọ́ lọ. Wọ́n sì wá lé yín. Gbogbo èèyàn ló lẹ́tọ̀ọ́ sáàfin, kìí sí ẹnìkan ló lẹ́tọ̀ọ́ sáàfin. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá ló lẹ́tọ̀ọ́ láti wàfin, ló ní ẹ̀tọ́ láti wàfin. Bàbá ìmáàmù, ẹ má jẹ́ kán tì yín. Gbogbo àwọn bloggers tẹ́ ń wò ó, tẹ́ rò wípé wọ́n nífẹ̀ẹ́ yín o, wọ́n fi yín jẹun ni, wọ́n fi yín pawó ni. Kálukú wọn náà mọ iye tí wọ́n ti pa lórí péèjì wọn láti jó ni. Kálukú wọn fi yín pawó ni. Ẹ̀yin ò sì ní mọ̀ pé wọ́n fi yín pawó ni, torí àwọn ò ní fẹ́ kọ́rọ̀ ìtàn, torí wọ́n mọ̀ pé tọ́rọ̀ yìí bá tán, oúnjẹ táwọn ń jẹ ti tán nù. Wọ́n fi yín pawó. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ṣe bí ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́, kẹ́ ẹ ṣe bí ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́. Gbogbo àwọn tí wọ́n bá yín bú bàbá, ó yẹ kẹ́ ẹ sọ fún wọn pé ẹ rán wọn ṣẹ́, àyàfi tó bá ṣe pé ẹ̀yin lẹ rán wọn. Mo sì mọ̀ pé kò lè jẹ́ ẹ̀yin sà, tó rọ́mọ ọkọ Ògbómọ̀ṣọ́ ni yín. Ẹ lè rán wọn ká máa bá yín bú bàbá yín, ká máa bú orírun yín, kẹ́ ẹ sì mọ́ sọ nǹkan kan. Ìdí tó fà á gẹ́gẹ́ lẹ sọ yẹn, my sister. Àtìgbà tí wọ́n ti gbé bàbá lọ sí kóòtù, ó ní ìbáṣepọ̀ àárín àwọn àti bàbá ti já. Ṣùgbọ́n èmi ń fi wákàtí yìí bẹ̀ yín, bàbá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Orúmọgẹ̀gẹ̀ tìrì, kábíyèsí bàbá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni bàbá. Onílùú ò ní fẹ́ kí ìlú ó tú. Àwọn kan ń gbètò, wọ́n ń gbèrò, wọ́n ń gbìmọ̀ wípé láti bà Ògbómọ̀ṣọ́ jẹ́ tàbí láti kó wàhálà bá Ògbómọ̀ṣọ́. Ẹ dákun, ẹ mọ́ gbà wọ́n láàyè. Mo bẹ̀ yín ni bàbá, ẹ mọ́ gbà wọ́n láàyè. Ẹ jọ̀ọ́ ni mo bẹ̀ yín ni. Ẹ̀yin àwọn tẹ́ ẹ bá ti mọ̀ wípé wọ́n jọ ń jà, ẹ máa lé wọn kúrò láàfin, kẹjọ lọ mọ yanjú ọ̀rọ̀ wọn. Ẹ má jẹ́ kí wọ́n kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ bá yín láàfin. Odidi ọba niyín, ọba niyín, ẹ bá lórí ohun gbogbo. Gbogbo àwọn tí wọ́n jọ ń jà tí ń wà láàfin, kẹjọ lọ mọ yanjú rẹ̀, torí pé wọ́n ń wà láàfin ìní rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yẹn fi ń yí ní yín la. Ẹ máa lé wọn kúrò láàfin, ẹ máa lé wọn, kẹjọ lọ mọ yanjú ọ̀rọ̀ wọn nílé wọn. Kò sí tó kàn yín, kò kàn yín. Kò sí tó kàn yín bàbá. Tí ò bá sì wọ̀, tó bá ṣe wípé ilé wọn ò bá gbà fúnra wọn, kán gbé fún lèmi, ó sì á lè tó yùn. Tílé wọn ò bá gbà fúnra wọn, wọ́n gbé fún lèmi. Kí wá ló dé? Ṣé ilé Ayílára nìkan ní ọ̀kọ̀ọ̀kọ̀ jẹ́ máàmù l'Ógbómọ̀ṣọ́ ni tí wàhálà wa pọ̀? Ilé Ayílára nìkan kọ́ ní ọ̀kọ̀ọ̀kọ̀ jẹ́ máàmù, wọ́n ti ń jẹ́ máàmù tipẹ́. Kí wá ló dé? Ẹ̀yin lẹ fẹ́ kó wàhálà wá bá Ògbómọ̀ṣọ́, ẹ̀yin lẹ fẹ́ kógun gàjà wá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọ̀pọ̀lọ́ tí ò tó ṣẹ́gìrì wá ń ṣẹ́gìrì sí bàbá wa. Ẹ̀dẹ̀ ń wòran, ẹ̀dẹ̀ sọ̀rọ̀. Ilé Ayílára, kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ lọ yanjú ọ̀rọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan bá wà. Àá. Kọ̀ọ̀kan bá wà, ẹjọ́ lọ yanjú ọ̀rọ̀ ilé yín. Ẹ mọ̀ kó rẹ́dẹ̀rẹ́dẹ́ wá bá bàbá mọ́ láàfin. Tó bá ṣe pé èmi ni bàbá ni, gbogbo àwọn ọmọ ilé Ayílára tèmi bá ti rí láàfin, kánjọ kánmọ lé wọn, kánmọ lọ lé wọn. Gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ yóò ní mọ yí wọn lára. Kánjọ lọ mọ yanjú ẹ̀. Tí wọ́n bá yanjú ẹ̀, tí wọ́n bá yanjú ẹ̀ tán, ẹ̀hẹ́n. Tí wọ́n bá ti yanjú ẹ̀ tán, kánjọ lọ mọ yanjú ẹ̀ lé wọn. Kò sí tó kan bàbá kábíyèsí. Kí wọ́n lóde tẹ fẹ́ mọ fọba ta yín? Ọba kọ́ wọ́n fi ń ta yín. Gbogbo owó tó bá jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá náà fi ń ta yín, àfi tó bá jẹ́ ọmọ àlè Ògbómọ̀ṣọ́ ló kù. Kìí ṣe bàbá náà fi ń ta yín, kìí ṣe bàbá náà fi ń ṣe content, kìí ṣe bàbá náà fi àwọn blogger fi ń jẹ lọ́wọ́ yìí. Gbogbo owó tó bá ti ń pera rẹ lọ́mọ Ògbómọ̀ṣọ́, tó ṣe wípé ò sì ń pera rẹ lọ́mọ ọkọ Ògbómọ̀ṣọ́ náà fi ń ta yín. Kìí sọba, kò yé wa ni. Kìí ṣe bàbá náà fi ń ta yín. Gbogbo owó tó bá ti jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá pátápátá náà fi ń ta yín.